Ìyàwó ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ìyẹn arábìnrin Taiwo Ọbásanjọ́, ó mà ti kọ lẹ́tà ẹ̀bẹ̀ ránṣẹ́ sí àwọn ọba agbègbè Òkè Ògùn, pàápàá ní ìlú Ìsẹ́yìn nípínlẹ̀ Ọ̀yọ́, gbogbo ọba ilẹ̀ Yorùbá àti gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé, tó sì ń tọrọ àforíjì lórí bọ́kọ ẹ̀ Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ bó ṣe yẹ̀yẹ́ àwọn ọba ní ìlú Ìsẹ́yìn lọ́jọ́ Ẹtì, ìyẹn ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá yìí. Ẹ rántí pé títí dàsìkò yìí láriwo sì ń jà ràìnràìn nílẹ̀ Yorùbá àti káàkiri àgbáyé pẹ̀lú bí Ọbásanjọ́ bó ṣe yẹ̀yẹ́ àwọn ọba kan lásìkò tó fẹ́ bá gómìnà Ṣèyí Mákindé tìpínlẹ̀ Ọ̀yọ́ sí aṣọ lójú ojú ọ̀nà Ìsẹ́yìn sí ìlú Ọ̀yọ́ tuntun tó ṣẹ̀ṣẹ̀ sí, ìyẹn lọ́jọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá, tí Ọbásanjọ́ sì yẹ̀yẹ́ àwọn ọba tó wà lórí ìjókòó, tó pariwo mọ́ bí ìgbà tí tíṣà bá ń pariwo mọ́ olùkọ́ pé ká dìde láti kí òun, nítorí pé níbikíbi tí gómìnà tàbí ààrẹ bá wà, ó yẹ kí àwọn ọba kí wọ́n máa dìde lórí ìjókòó kán máa kí gómìnà, nítorí pé gómìnà àti ààrẹ kì í ṣe ẹgbẹ́ wọn. Ọ̀rọ̀ yìí ti di ariwo ńlá tó pọ̀ àwọn èèyàn sọ̀rọ̀ sí Ọbásanjọ́, tó pọ̀ àwọn èèyàn sì ti ń fi àtẹ̀jáde síta pé Ọbásanjọ́ gbọ́dọ̀ tọrọ àforíjì lọ́wọ́ gbogbo ọba ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ní báyìí o, ìyàwó olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, arábìnrin Táíwò Ọbásanjọ́, ó ti kọ lẹ́tà síta o, ó ti bẹ àwọn ọba náà, ó ní kí wọ́n foríjì Ọbásanjọ́. Ó ní ìwà àrífín, ìwà àbùkù, ìwà tí ò yẹ ọmọ Yorùbá àti ọmọlúàbí ni ọkọ òun wù. Ó ní lórúkọ Ọbásanjọ́ àti gbogbo ẹbí Ọbásanjọ́ ní òun tọrọ àforíjì o. Ó ní kán jọ̀wọ́, kán ṣàforíjì fáwọn, kán mójú kúrò nù àṣìṣe Ọbásanjọ́. Ó ní kán sì má fi gbẹ̀san ìwà tí bàbá náà hù lára òun tàbí àwọn ọmọ Ọbásanjọ́ tàbí àwọn ọmọ ọmọ ẹ̀. Arábìnrin Táíwò Ọbásanjọ́ wá jẹ́ kó di mọ̀, ó ní láti bí 40 ọdún sẹ́yìn, 40 years ago, ni òun ti ń fẹ́ Ọbásanjọ́ o, tóun sì bímọ méjì fún èèyàn, ọkùnrin kan àti obìnrin kan. Ṣùgbọ́n o, ó ní ìyìn yòówù tó bá wù kó ṣẹlẹ̀, Ọbásanjọ́ tọrọ àforíjì tàbí kò tọrọ àforíjì, ó ní kán jọ̀ọ́, kán ṣàṣàánú àwọn, kán wo tìkúnlẹ̀ abiyamọ máwọn lára, kí wọ́n má ṣe gbẹ̀san ìwà tí Ọbásanjọ́ wù lára òun tàbí àwọn ọmọ tàbí àwọn ọmọ ọmọ ẹ̀. Arábìnrin Táíwò wá jẹ́ kó di mímọ̀ pé ìwà ìgbéraga lọkọ òun wù, bẹ́ẹ̀ ló ní ìgbéraga ló ń ṣíwájú ìparun. Ṣùgbọ́n tó ṣáà ní kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé nílé lóko lẹ́yìn odi yẹn ṣàforíjì fún ọkọ òun, ìyẹn olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́.